أن سوانا أسرات الجرمي وصلواتي أبو الأبوي مبدل متلمدي يسير الله أسيم بسيل أمه إذا كان يوم الأسر لا سير لناسي، إذا كان يوم الأسر لا سير لناسي. Bisimilayi kan kúrò Allah kan gbogbo wọn lápapọ̀. Bisimilayi Rahman rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
آمين الله.
Àwọn bàbá wa tòní. Látọ̀dọ̀ bàbá wa Zakariya Ojala, bàbá wa Mọ̀lánà àgbà. Bàbá wa tèmi, bàbá wa jẹ́ Abdulwahab Afata.
أدام الله حياته يا الله. آمين يا الله.
Ọlọ́mọ sábà ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
اللهم آمين يا الله.
Ya Rabbi, anta lil ulama'i aunu. Faqul yawma bi shay'in fantafani.
أدام الله حياته شيخ.
Faqul yawma bi shay'in fantafani.
آمين يا الله. آمين آمين.
Ya Rabbi ya da'ifu
آمين.
Látòrí bàbá wa Àfàtà, bàbá wa Jálà, gbogbo àwọn bàbá tí wọ́n ń bẹ láyé lónìí, tí wọ́n ń lò gbà dáadáa, tá a fi ìmọ̀lẹ̀ wọn rìn.
آمين. آمين.
Ọlọ́run o, àpadà sí ibú máa yọ wọlé wọn.
آمين. آمين آمين يا الله.
Ààrẹ ni tó sàmì dáadáa.
آمين يا الله. آمين. كن فيكون.
Inú oṣù àdúrà la wà yìí.
Tọ́.
Ẹnu wọ gbọ́dọ̀ kófò bá a bá ti ń ṣàdúrà làwọn ló máa ṣe Ámínà.
آمين آمين يا الله.
A gbọ́dọ̀ wá débi mọ́nú ká máa wá ṣèrànù káàkiri bá a bá ti wà nù jímọ̀ báyìí, a gbọ́dọ̀ máa ṣe Ámínà.
آمين.
Àwọn bàbá náà ọlọ́mọṣà bá a ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين آمين يا الله. آمين آمين.
Èmi ò wá níjọ́ tẹ́ ẹ ráwọn bàbá yìí tí wọ́n ń ṣe jàgídíjàgan tàbí wọ́n ń ṣe pàápàá. Wọ́n wá gbé sí Ọlọ́run dání, àmọ́ gbogbo èèyàn tí ó bá ṣoríire yóò mú lára wọn ni.
Bẹ́ẹ̀.
Àwọn àfọwọ́ní wáàsí ti di wáàsí ká lè rí mi lénìí pé mi náà ni mo mọ̀rọ̀ sọ. Àbá ti gbogbo àgbo nísìn láwọn wá tákà páwọn àfáà kan igbá ni wọ́n ṣe, ìwà wo ni wọ́n ṣe. Ẹ̀yin náà ṣe jẹ́ káwa náà máa sọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀nù lé, ọ̀rọ̀ tí ó máa yá wọn onílàíkà ìwà máa ń yẹ sákàrú ilá hólùlẹ̀ àlùbá, ọ̀rọ̀ tí ò lè yókùn bọ̀. Àwọn bàbá yẹn lọ́mọ sábà lọ́rẹ̀ bí wọn
آمين آمين يا الله.
àti gbogbo àwọn wòlíì Ọlọ́run lápapọ̀.
آمين.
Bisimilayi lilafi bisimilayi Rahman rahim lilafi Quraysh ilafihim rihlata shita'i wa sayf falyabudu rabba hadha al-bayti alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Àmín.
آمين يا الله.
Akí ìmáàmù wa lọ́dún láàyè yìí kò sí bọ́ bá ṣe lè wò ó tó nùlú.
أدام الله حياة إمام.
Ìmáàmù ṣàgbà ọba.
أدام الله حياة إمام.
Bí ọba ṣe lè wò ó kàkà tó gbogbo tí bá ti jẹ́ ìmáàmù, ìmáàmù tó bá fi rẹ̀ sípò ìmáàmù ó ṣàgbà ọba.
Tọ́.
Ìmáàmù tí ń kanlẹ̀kùn olówó tí ń lọ dọ̀bálẹ̀ níwájú ọba kò lè pẹ́rẹ́ lọ́gàá ọba. Àkí ìmáàmù wa lọ́dún ọlọ́mọṣà àjẹkẹ́mi wọn gùn.
آمين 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 يا الله.
Àrọ́mọdé tó sàmì.
آمين. Ó sì tún.
Àpadà sí ibú ọlọ́mọdé ó kàn wọ́n.
Olùkọ́ آمين.
Gbogbo tọ́lọ́ ń ṣe fún wa lórí ọlọ́mọ fọwọ́ bàjẹ́ kan. Àfi tí wọ́n kí bàbá wa Aláàjì wa Fọlárìn, ọlọ́mọṣà àjẹkẹ́mi wọn gùn. Àtàwọn àtẹ̀bí Bàbá wa Harun, bàbá wa Ahmed àti gbogbo ẹ̀yin bàbá láyé yìí, ọlọ́mọsàbà ló tẹ̀lé kọ̀ọ̀kan o. Gbogbo àwọn ọ̀dọ́ ní Fọlárin, ọlọ́mọdé àmọ̀nira. Gbogbo àwọn àfáà ní Fọlárin, ọlọ́mọdé àkàdàmú. Gbogbo ẹ̀yin ìyá wa ní Fọlárin, látòrí ìyá Misura, ìyá Kadija àti gbogbo ẹ̀yin ìyá pátá tẹ̀ ń fi ọ̀nà àti ilé yín lẹ̀, tẹ̀ ń fi sẹ́lẹ̀, tẹ̀ ń fọjà yín lẹ̀, Ọlọ́run ìjọ tí wọ́n bá ní pẹ́kẹ́ wá wu ọmọ pé a kí ló ṣe má jẹ́ kọ́ máa tó sí wọn.
آمين آمين يا الله.
Báfi náà máa tó gbogbo àbí àmọ́ láyé àlùbáríkà àwọn tí ò rà mí ṣe.
آمين يا الله.
Gbogbo àwọn ìyá tí ń dáná sàrí dáná sínú tí ò bá sọ láwọn níwájú Ọlọ́run lé ní ọ̀pọ̀lọpọ̀ ní bá máa fi gàárì jísàrì. Àmọ́ wọn ò tún jí wa pé ẹ̀ǹdẹ̀ ẹ wá jẹun, ẹlòmíín náà níbi orúnbàjẹ́ dé yóò tó kókèlè bọ́nú omi ni.
Allahu akbar.
Àwọn ìyá náà ni ó tún wá ní oúnjẹ ìsinú tó ní aláwọn ìyá dáadáa tí wọ́n máa àlùbáríkà rẹ̀, gbogbo obìnrin kọ́ ló máa àlùbáríkà oṣù táwa yìí. Àmẹ́ni Ọlọ́run bá ní kó rí i tọ́lọ́ ń sí lójú inú kó sọ àlùbáríkà téèyàn dáná fọ́kọ ẹni ni a tọ́lọ́ tó rí ṣe Ọlọ́run abẹ́lẹ́ ọ̀hún gbogbo orú ẹni bẹ́ẹ̀ èrè téèyàn máa ń jẹ lẹ́yìn Ramadana Ọlọ́run mọ́sá jẹ́ tẹ́lẹ̀ kọ̀ọ̀kan jẹ́ o.
آمين آمين.
Akíra wa kú sí Ọlọ́run, sáwọn là ń ṣiṣẹ́ ni àbọ̀lọ́ ní ṣiṣẹ́.
Allahu akbar. Allahu akbar kabira.
Bàbá fẹ́ kí àbá wọn ní ẹkú iṣẹ́ Ọlọ́run, bàbá fẹ́ kí pásítọ̀ wọn ní ẹkú iṣẹ́ Olúwa.
Bẹ́ẹ̀ni.
Àṣà àríṣẹ́ Ọlọ́run ṣe, Ọlọ́run ní ṣiṣẹ́ lórí wa. Èyí oorun tá a ti sùn ní sáàrì kó tó di pé lẹ́mọ́, jàǹbá tó ti fẹ́ ṣe wá tọ́lọ̀ ń ká kó ó pọ̀, àmọ́ lọ́hùn ò jẹ́ ká rí.
Alhamdulillah, Alhamdulillah, rabbil alamin.
Ẹnu ẹsẹ̀ tí kálukú wá gbé lọ́nà tó jìn ni àti pé tòsí mọ́sálásí nínú ilé mi jẹ́ kí n wọ mọ́sálásí náà ni ewu tó ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọ́lọ́ ń bá sí gàgà rẹ̀ kálukú sàpadà sínú ilé yìí. Torí gbà táwọn ń bọ̀ làwọn kan ti dènà dè wá, ẹni tí ó yọ àdá yọ àdá nù wọn, àwọn náà wò sí kásìmì kúrò lójú wa débi táàrí wọn. Èmi lè lórí 12, èmi lè lápá 10, èmi lè lẹ́sẹ̀ mẹ́ta, bẹ́ẹ̀ làwọn náà sì máa tẹ̀lé wa. Ní Yorùbá ṣe ní ẹni tó pẹ̀lú òun lẹ̀rú ṣe kí ni lẹ̀rú ń bá. Ọba tí ò jẹ́ ká bá kó kẹ́nì kọ̀ọ̀kan wa la dúpẹ́ fún. Àwa ní akí Ọlọ́run kú iṣẹ́ rẹ̀. Iṣẹ́ tó ń ṣe tó fi ń sọ ọ̀sán di òru, ta ló máa ti ń bẹ láàárín méjèèjì jẹ̀mọ́? Ọba tí ń ṣiṣẹ́ rẹ̀ débi tó dájú kó fi àwọn olùṣọ́pọ̀ kan tì í. Àwọn olùṣọ́ yìí láyà náà wà láyà kọ́mù wà láyà nàmúnà wà láyà tí a mọ̀ wà láyà sọ̀rọ̀bùnà. Àwọn yìí jẹ, àwọn yìí mu, èyí tó bá dúró yóò dúró dàríkì àmọ́ òfin lé ni, èyí tí ń sàtáyà yóò máa ṣe dàríkì àmọ́, èyí tó rùkú yóò rùkú dàríkì àmọ́, èyí tó jòkó yóò jòkó dàríkì àmọ́. Kò wá sí iṣẹ́ tó lọ́wọ́ wá pa wọ́n láṣẹ náà ni wọ́n ṣe. Nínú iṣẹ́ tá a sọ pé sáwà là ń ṣe àbọ̀lọ́. Àkábà pé ká lọ síbẹ̀ nìkan sì dé. Àmọ́ nínú àánú Ọlọ́run, Ọlọ́run á ní ẹ lọ. Ẹ lọ gbogbo tó bá ń bọ̀ lọ́nà ẹ dá kọjá ẹ sì tó padà wálé. Àkí Ọlọ́run lórí iṣẹ́ rẹ̀ tí ń ṣe lórí ẹnì kọ̀ọ̀kan wa, ẹni ó gbọ́n ibi ó ṣiṣẹ́ rẹ̀ dé lórí ẹ̀mí. Ẹni ó bọ̀ ibi Ọlọ́run parí iṣẹ́ rẹ̀ sí lórí ẹ̀mí. Kò wá sẹ́nì kọ̀ọ̀kan wa tá a náà fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run tí iṣẹ́ Ọlọ́run ò ti wà lórí kálukú wa. Nínú ọ̀rọ̀, nínú ìṣe, nínú jíjẹ, nínú mímu, nínú rírìn, nínú níná, nínú sísùn, nínú jíjí. Tá a lọ́wọ́ ọ̀sẹ̀ Ọlọ́run wà nínú ayé rẹ̀ kó lawọ́ sókè. Tá a bá ti rí bẹ́ẹ̀, á lè kọ́lọ́ ní ṣiṣẹ́ rẹ̀ ní gbogbo ìgbà. Ọba wo ni yàfáàlù bílímà lùkìmọ̀ yẹ̀ṣà? Ṣé bọ́ba tí máa ṣe tó wù ní ó ní káwọn jẹ́ rọrùn fáwọn kan, ó sì ṣe ní ìnira fáwọn míì.
Allahu akbar kabira.
Àìmọye ẹni tá a bí mùsùlùmí lẹ́ni kò rẹ́, kò sí ìdààmú fún, àmọ́ tó bá gbẹyọ kan wẹ̀ nǹkan ó ṣe.
Ọlọ́run fún ẹ lójú kọ́ ọ lè fi wúlò, kọ́ ọ lè fi wo òye sọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run fún ọ nílà ike kọ́ ọ lè fi ronú wípé ta lẹni téèyàn lọ sáájú tí mùsí bàbá dé. Gbogbo tọ́lọ̀ wá fún kálukú wa yìí jẹ̀ mọ́. Kí la fẹ́ fi rà á? Kí la fẹ́ fi dúpẹ́? Kí la fẹ́ fi mọ rírì iṣẹ́ Ọlọ́run lára kálukú wa? Nínú rẹ̀ náà ni Ramadan tá ń gbà yí wà. Látara pé wọn náà mọ̀ pé tọ́ Ọlọ́run dá ẹ. Ẹ jẹ́ káwọn náà ti bẹ̀ kíyèsí ná. Irú Ramadan tọ́lọ̀ ní ká máa gbà yí 30 tàbí 29 àbí bẹ́ẹ̀ kọ́. Bọ́lá bá wá máa fẹ́ máa fi ebi pa ẹ̀dá láti bẹ̀rẹ̀ ọdún títí di parí ọdún, ta ló yí Ọlọ́run lọ́wọ́ ẹ̀wù jàmá?
Allahu Akbar.
Ẹ̀ẹ́dá gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar kabira.
Ọlọ́run wá fún wa lóṣù kan ṣoṣo nínú oṣù 12. Àbẹ́nú oṣù 12 yìí ló bá dé òun dáadáa, yóò mọ̀ pé kì í ṣeré là máa fi àkókò yìí ṣe. A máa fi ṣe ìbádà, a ti láwà Àlùkùránì, a ṣe àdúrà, a ṣe àsàlátù fún Ànábì Muhammad, a máa ṣe ìtọrẹ àánú, a máa ná owó sójú ọ̀nà Ọlọ́run, a máa ná sójú ọ̀nà ẹ̀sìn, a máa pe ọmọ òrukàn, a máa tọ́jú opó, a máa tọ́jú aláìní, a máa tọ́jú àwọn atẹ́wọ́gbọrẹ. Gbogbo àwọn tó ń bá wá ní kí ìkápá oore yìí wà ní ìkápá rẹ̀, ẹja ṣe nítorí tọ́lọ́ntà nábì wa Muhammad. Ààrẹ tí ó yóò bá ànábì àwẹ̀ tí gbogbo wa.
Sallallahu alaihi wasallam.
Inú oṣù tá a ti lè rí ọ̀nà Ọlọ́run rèé. Inú oṣù táwa náà ti lè rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run àti lọ́dọ̀ Ànábì wa Muhammad. Nínú oṣù kan ṣoṣo yìí, ẹ jẹ́ àwò láti bẹ̀rẹ̀ ọdún Ìsìlámù, ẹ jẹ́ àwò iye ọ̀ràn tẹ́nì kọ̀ọ̀kan wá ti dá, ta ni ò dára síwájú Ọlọ́run, ta ni ò dára síwájú ẹ̀dá ẹgbẹ́ rẹ̀. Ọlọ́run wá fẹ́ ká fi oṣù kan ṣoṣo yìí ká fi tán. Ètò àbíní ládàá Ramadana, a ní ìdí àwọn iṣẹ́ olóore tá a fẹ́ ṣe ń bẹ̀. Iṣẹ́ olóore ni kí wọn náà jẹ nínú ìtọ́ jẹ ipò ẹni tí ò rí jẹ. Ẹlòmíì láti jọta àti bẹ̀rẹ̀ Ramadana, sàrí rẹ̀ ò balance, ìsínú rẹ̀ ò balance, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó gbà lillahi wa rasulih.
Allahu Akbar.
Kí láǹfààní owó tá a ní tá a ná sójú ọ̀nà Ọlọ́run? Wọ́n wá ń pè wá lálàájì, wọ́n ń pè wá lálàájà, wọ́n ń pè wá láàfà, ẹ̀kọ́ ní, mílìkì ní, tíì ní, ráìsì ní, dòdò ní, ẹwà ní, wọn nìkan tó síwájú sọ̀ọ́ ní para rẹ̀. Kò wá